Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. Bismillahi rahman rahim. Alhamdulillah. Wassalatu wassalamu ala rasulillah. We thank Allah subhanahu wa ta'ala. Wọ́n ní Yorùbá ní kí èmi sọ, kí n má sọ òyìnbó. So, first and foremost, I recognize the presence of our leaders here, the political leaders, the religious leaders, and the leadership of UNILAG and the leadership of Ummah that's organized this program. May Allah continue to be with you. Ọlọ́run á bá wa dúró tì yín o. Ọlọ́run á jẹ́ pẹ́ fún wa, kẹ́ pẹ́ fún wa lórí lórí dáadáa. And I recognize the presence of everyone. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Adúpẹ́ fún Ọlọ́run. Adúpẹ́ fún Ọlọ́run. Adúpẹ́ fún Ọlọ́run. Alhamdulillahi rabbil alamin. Àlékún ìkẹ́ àti ìgẹ̀ kọ́lọ́n kó bá wa ṣe fún wa síwájú wa Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam àti àwọn aráàlú rẹ̀ àti àwọn sọ̀hábà rẹ̀. Àfijọ́ kan Ọlọ́run bí Ọlọ́run kọ́lọ́n kó ṣe wá lọ́mọ àlìjánná. Ọlọ́run kó ṣe wá lọ́mọ àlìjánná. Ọlọ́run kó ṣe wá lọ́mọ àlìjánná. Àwọn bàbá wa tí wọ́n ń bá wa sọ̀rọ̀ ní àtẹ̀kàn, ọ̀rọ̀ tó ń bá wa sọ ọ̀rọ̀ ayé ni, ṣùgbọ́n ayé náà láti ṣiṣẹ́ àlìjánná. Bá a bára yé gbé, a lè rí sí àlìjánná ṣe. Bá a bára yé gbé, a lè rí àlìjánná wọ̀. Ọ̀nà ló fi jẹ́ pàdúrà tá a máa ń ṣe gbogbo ìgbà. Tánàbí náà sallallahu alayhi wa sallam tí ò lè má ṣe ní gbogbo ìgbà. Ó ní ọ̀nà rabbana atina fi dunya hasana wa fil akhirati hasana wa qina adhaban nar. Ìtumọ̀ rẹ̀ ní pé Ọlọ́run wo atina fi dunya hasana. Ayé yìí yóò dáa fún wa níbẹ̀ o. Já sóríire láyé o. Má já sí rí ibú o. Ayé tó dáa ní ká gbé o. Ayé àlàáfíà, ayé tá a ti rówó ná, tá a rẹ̀ sínsìn, tá a rí dáadáa ṣe. Ayé tó nítumọ̀, ayé ìdùnnú òní kò ṣe fún wa o. Wa fil akhirati hasana. Tó bá tún wá di lọ́run náà, dáadáa ní kò ṣe fún wa o. Kára lè jẹ́ náà wọ̀. Wa qina adhaban nar. Ọlọ́run wo wàá sọ wa níbi ìyà náà. Kò sádùá míì láyé tó dáa tó àdúrà yìí, torí pé gbogbo nǹkan ló ti kó sínú. Ànábì sallallahu alayhi wa sallam kò lè má ṣe àdúrà yìí torí pé àdúrà yìí kì í ṣe àdúrà nìkan. It's a prayer, it's a principle of life. Àdúrà ni, ó tún wá jẹ́ pé principle wo ni ìyẹn fi lọ fi ìyẹn gbèrò fi gbé ayé. Ibi tí mùsùlùmí ti yàtọ̀ sí ẹni tí èyí ṣe mùsùlùmí lélẹ́yìí. Ojú méjì ni mùsùlùmí fi ń rìnà, kèfèrí ní fojú ẹyọ kan rìnà. Gbogbo tí mùsùlùmí ó bá ṣe láyé kò ní gbàgbé ọ̀run. Gbogbo tí mùsùlùmí ó bá ṣe láyé kò ní gbàgbé ọ̀run. Ọlọ́run jọ̀ọ́ dáa fún wa láyé, Ọlọ́run jọ̀ọ́ dáa fún wa lọ́run, Ọlọ́run má jẹ́ á wọ̀nà. Bá a ti wá ń ṣe ládùúgbò yẹn, a tún wá fi ṣe principle. Gbogbo nta bá fẹ́ dáwọ́lé láyé, ká máa wo nǹkan mẹ́ta níbẹ̀. Èyí tí mo fẹ́ ṣe yìí, àǹfààní wo ló wà ń bẹ̀ fún mi láyé? Èyí tí mo fẹ́ dáwọ́lé yìí, èyí ò lè ṣokùnfà tí ń fi ráyè jẹun náà wọ̀ lọ́rùn. Èyí tí mo fẹ́ dáwọ́lé yìí, ṣé kò ní sọ mí dánmọ́ náà? Ká ló fẹ́ fẹ́yàwó? Rọ́bà náà ńlò lò tó fi wo orú ìyàwó wo ló yẹ kó fẹ́. Arábìnrin tí mo ní mo fẹ́ fẹ́ yìí. Èyí sọ pé mo fẹ́ fẹ́ ìyàwó torí àwọn ìyàwó mi wọ́n lè máa gbọ́n tí mò ń sọ pé ìyàwó lẹ́lẹ́ fẹ́ fẹ́, mo kàn ń sọ̀rọ̀ ni o. Ilé o. Ọwọ́ àwọn pé Rabbana atina fid dunya hasana, Ọlọ́run á yóò dáa fún mi láyé. Arábìnrin tí mo fẹ́ fẹ́ yìí, dáadáa wo ló wà ń bẹ fún mi láyé tí mo lè fi proud pé á ìyàwó mi lélẹ̀, ọmọ tí yóò bí fún mi, ṣé mo lè fi àwọn ọmọ náà, mo lè fi obìnrin yìí yẹn gan pé àà ẹ̀rí àyìn. Atina fi dunya hasana, sásẹ̀tì lóbìnrin yìí fún mi láyé. Wa fil akhirati hasana, àǹfààní wo ni bẹ́ẹ̀ mi kì í fi arábìnrin yìí lọ́rùn, sẹ́ni yìí lè ṣe okùnfà tí máa fi ráàlì janna wọ̀ lọ́rùn. Wa qina adhaban nar, títí ń bá fẹ́ ni yìí tí kò ní sọ mi dọ́mọ náà.
Bẹ́ẹ̀ náà ni obìnrin náà wò lára ọkùnrin tó bá kẹnu sí ipò nfẹ̀fẹ̀. Àǹfààní wo ni bẹ́ẹ̀ bí kí n farakùnrin yìí láyé? Àǹfààní wo ni kí n fẹ́ arákùnrin yìí yóò mú wá bá mi nípa àlìjánná mi tí màá fi rí àlìjánná wọ̀? Ṣé ìní wọná látara arákùnrin yìí báyìí? Tó bá fẹ́ fọmọ sílé ìwé, wàá wo rọ́bànà. Iṣẹ́ tó bá fẹ́ ṣe, wàá lo rọ́bànà. Àdúgbò tó bá fẹ́ gbé, wàá lo rọ́bànà. Ó fẹ́ wọnú politics ni, wàá lo rọ́bànà. Ipò kan náà fẹ́ fi ẹ́ sí ni, wàá lo rọ́bànà. Gbogbo tó bá fẹ́ ṣe, ó lo rọ́bànà. Atina fi dunya hasana náà tí wọ́n ń bá wa sọ̀hún. Bó o ní sẹ́mi wa yóò ṣe wá nítumọ̀. Torí pé nǹkan mẹ́ta náà ló fẹ́ pàtàkì jù. Gbogbo ẹni tó bá sì wà ní ipò leadership, nǹkan mẹ́ta òun náà la fẹ́ kẹ́ ẹ ṣe fún wa. Alákọ̀ọ́kọ́ nínú ẹ̀, sẹ́rí nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yóò wà nù lílá fi Quraish. Lílá fi Quraish, ilafihim rihlata shita wa sayf. Falyabudu rabba hadhal bayt. Lẹ́yìn ìgbà tá a fi Quraish lọ́kàn balẹ̀ tán, tá a kó wọn jọ, a jẹ́ kí àwọn ọmọ ogun tí wọ́n wá láti Yaman kí wọ́n wó Kaaba, kí wọ́n da ìlú Mọ́kàrú, àfi dáàbò bo Quraish. Ọlọ́ni falyabudu rabba hadhal bayt. Ilé yìí kí wọ́n máa sin ọba tó ní ilé náà, òun náà ní Kaaba. Ètí máa ń jẹ́ káyé nítumọ̀, òun náà ní kéèyàn sin lọ́hùn. Gbogbo ẹni tí ò bá sí ẹ̀sìn nínú sẹ̀mí rẹ̀, ẹni ẹ̀sìn ni ẹ́, ó padà ṣẹ̀sìn kányìn ayé ni. Gbogbo ẹni tí ò bá lẹ́sìn, gbogbo ẹni tí ò bá sin Ọlọ́run, yóò ṣẹ̀sìn kányìn ayé ni. Torí pé torí ẹ̀sìn Ọlọ́run fi dá wa sáyé. Falyabudu rabba hadhal bayt alladhi at'amahum min ju'in wa amanahum min khawf. Ọba tí ń fún wọn jẹ nígbà ìbí, tó sì fi wọn lọ́kàn balẹ̀ nígbà ìbẹ̀rù. Nǹkan mẹ́ta yìí náà la nídìí jù láyé táyé òfin nítumọ̀. Kájọ́sìn fún ọlọ́ba tó dá wa, torí pé tó torí ẹ̀ dá wa nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, kọ́kàn wa balẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta, kèbí má pa wá. At'amahum min ju'in wa amanahum min khawf. Nǹkan méjì Ọlọ́run tó pa á pọ̀ níbomi. Wa daraba Allahu mathalan qaryatan kanat aminatan mutma'innatan ya'tiha rizquha ragadan min kulli makanin fakafarat bi'an'amillah fa'adhaqaha Allahu libasal ju'i wal khawf. Jù, ebi, khawf, insecurity, aburú méjì tó lágbára jù láwùjọ náà nìyẹn. Kébi máa pààyàn, ọkàn yẹn sì máa balẹ̀. Ntọ́lọ́ wọn fi sàdánwò fún wa Nàìjíríà nìyẹn. Àfijọ́ kan lọ́n bí Ọlọ́run kọ́lọ́n bá wa má dánwò yíyó kúrò. Gbogbo ẹ̀yin olórí wa, nǹkan tẹ́ méjì tẹ́ mú Yorùbá tójú nìyẹn. At'amahum min ju', bó lè ṣe ní paráàlú. Wa amanahum min khawf, bó lọ́kàn aráàlú ṣe balẹ̀. Èyí tó wá jájú ń bẹ̀ náà ní kíni? Falyabudu rabba hadhal bayt. Torí pé ọkàn rẹ balẹ̀ kó balẹ̀ o, ebi pa o, ebi ò pa o, sáà má gbàgbé tó torí ẹ wá sí ayé. Falyabudu rabba hadhal bayt. Ẹ wá rọrọ àlìjẹ́nnà, kọ́nù kó ṣe wá lọ́mọ àlìjẹ́nnà. Kò sí ní tó dáa téèyàn máa ń sọ nínú ọ̀rọ̀ tó dàbí bó la ṣe wọ àlìjẹ́nnà. Gbogbo ntọ́lọ́wọ́n ọba dá méjì méjì ló dáa. Onìkan náà ló jẹ́ ẹyọ kan. Àwọn ọkùnrin náà jókòó yìí, àwọn obìnrin náà jókòó yìí. Ọ̀sán láwa yìí, òru náà tún dé tán. Ọlọ́run dá dùnú, ó sì dá ìbànújẹ́. Bó ṣe dókè, òun ló dálẹ̀. Bọ́lọ́run ṣe dá ayé, bẹ́ẹ̀ ló ṣe kí ni o, ó dá ọ̀run. Kò sí bá a ṣe pẹ́ láyé tó, àáfàáyé yìí lẹ̀ níjọ́ kan. Kò sí bá a ṣe pẹ́ tó, àáfàáyé yìí lẹ̀ níjọ́ kan. Àfi akọ. Bóò ló ti kú, ibo ló kú sí, ìgbà wo ló kú, ò mọ̀. When you are going to die, how you are going to die, where you are going to die, you don't know it. And you don't even need to bother about knowing it because you can't even know it. Èyí tó ṣe pàtàkì jù ni pé what happens to you after death? Tó o bá kú tán, kí ni ó ṣẹlẹ̀ sí ẹ lẹ́yìn ikú? Ó ní pàtàkì. Báwo ló ṣe kú? So ti gbọ́ bí èèyàn kan ṣe kú rí, bóyá wọ́n yìn bàn ló fi kú, bóyá accident ló bá kú, ó kàn sùn náà ní kò ojú. Irú ẹ̀ náà lè ṣẹlẹ̀ sí wọn náà.
Níbo ló kú sí? Ìyẹn nìkan ṣe kínní kan lọ́wọ́ ló kú, ó tráfù, ó kò dé mọ́, ó ṣe irú ẹ̀ lè ṣẹlẹ̀ sí wọn náà. Ìgbà wo wá ni? Ò mọ̀. In tó wá ṣe pàtàkì ni kí ni ó ṣẹlẹ̀ sí ẹ lẹ́yìn ikú. Ayé tá a wá yìí, ayé náà kúrú púpọ̀, ayé náà kéré, ìṣẹ̀mí ayé kéré. Bá a bá ṣe wò ó pẹ́ láyé tó, ìjọ tá a bá kúrò láyé báyìí, àròpọ̀jọ́ kan náà lálò láyé ni. Nígbà tá a bá rí ní táǹpẹ̀ ní eternity. Ọlọ́ni qala kam labithtum fil ardi adada sinin. Nígbà wọn bí wọn pé ọjọ́ mélòó lẹ́yìn láyé, qalu labithna yawman aw ba'da yawm. Ọjọ́ kan náà lálò láyé, kò tún tọ́jọ́ kan tán. Fas'alil aadin. Ọlọ́run béèrè lọ́wọ́ àwọn tán kà á. Àwọn ashabul kahf, ọlọ́ni wọ́n lo walabithu fi kahfihim thalatha mi'atin sinin. Wọ́n lo nǹkan bí ọdún mélòó, 300 ọdún nínú kòtò tí wọ́n sùn sí. Nígbà tọ́lọ́run wá jí wọn, àwọn ń bira wọn léèrè ìpè kí ni o, àtìgbà wo láti wà ní níbí? Kí ló ń sọ? Ah, labithna yawman aw ba'da yawm. Ó dà péjọ kan là lò, kò tí ì tọ́jọ́ kan tán. Inú Suratul Baqara, ọlọ́ni aw kalladhi marra ala qaryatin wa hiya khawiyatun ala urushiha. Ẹnìkan tọ́lọ́run fẹ́ fi ṣàdánwò, tó fẹ́ fi kọ́ àwọn aráàlú lẹ́kọ̀ọ́, ẹnìyẹn kú 100 years. Ìyẹn ní Suratul Baqara. Ọlọ́run wá jí padà. Nígbà wá dìde, Ọlọ́run wá ń bi ọjọ́ wo ló ti wà ń bíbí yìí ní ọjọ́ kan náà ni àbí kì í pé ọjọ́ kan tán. Gbogbo ọjọ́ tá a bá lọ lè bá Ọlọ́run, ó máa dá ìgbà pọ̀ ọjọ́ kan péré náà láyò láyé ni, tá a bá rí nǹkan pè ní eternity. Rasulullah sallallahu alayhi wa sallam ó ní ma dúníyà fil akhirah, ṣe aráyé yìí dábàá fi wí ọ̀run, illa kama yaj'alu ahadukum hadhihi isba'ahu hadhihi fil yam. Ó dàbí kẹ́ni kan nù yín kẹ́ ẹ lọ sí òkun ni, ẹ wá fi ọmọ kàyé, ẹ wá ti bọ̀ nú òkun, ẹ wá yọ kú nú òkun, falyanzur bima yarji'. Ẹ wo tó yí yín lọ́wọ́, gbogbo nǹkan ń pè láyé kó jù bá ń nà lọ. Bẹ́ẹ̀ mi ẹ bá ṣe gùn tó gùn tó tó Ànábì Nuhu alayhi salatu wa salam, tó o bá kọ̀m̀pìà longevity ẹ pẹ̀lú nǹkan pè ní eternity, sọ ọ̀rọ̀ mi tó yí ọ lọ́wọ́ gbogbo ayé nù, wàá wo nǹkan pè ní eternity oní gbogbo òkun tó ń wọ́n wájú rẹ̀ yẹn. Tó bá wá jẹ́ pé ìgbádùn ni, bó o bá ṣe gbádùn tó, tá a bá pa gbogbo ìgbádùn ayé tá a pa pọ̀, kò ju omi tó yí ọ lọ́wọ́ náà lọ. Ìgbádùn àlìjánnà wo ni gbogbo omi yòókù tó ń wọ́n wájú rẹ̀ yẹn. Tàbí pé gbádùn ayé yìí jẹ́ nǹkan kan. Tó bá wá jẹ́ pé ìyà ni, kò sí bó ṣe jẹ ìyà tó láyé, gbogbo nǹkan pè ń sọ́fìrìn láyé, bó bá ṣe wọlé le tó, kò ju kó tọwọ́ bọnú òkun lọ. Sọ́ọ́rí tó yọ lọ́wọ́, gbogbo ìyà ayé òjò bá nà lọ. Sọ́ọ́rí tó ń pè ní ìyà nínú náà, wọ́n ní gbogbo òkun tó wọ̀n wájú rẹ̀ yẹn. Tẹ́yìn bá wọ náà èrè ibú báyàn. Ọlọ́run ní faman zuhziha anin nar, gbogbo ẹni tá a bá là tí yóò wọ̀ náà, wa udkhila aljanna, tá a wá ní kórí àlìjánná wọ̀, faqad faz, wàláhì òun ló sórí rẹ̀. Wa mal hayatu dunya, Ọlọ́run ní kí láyé tẹ́lẹ̀, illa mata'ul, ayé ẹ̀tàn ní, ayé ẹ̀tàn ní. Mo lè gòkè, mo lè kọ̀, mo lè gòkè, mo lè sọ, ebi ń gbà tẹ̀mí bẹ lára rẹ ni. Tẹ̀mí bá ti kú tán, kí ló kù? Gbogbo bá ṣe jòkó yìí sí, tí gbogbo wa dùn wò, tá a ṣe jòkó yìí tá a dùn wò, ẹ̀mí ni. Bẹ́ẹ̀ tó ní bá ti gbà á nísìnyí, kò sí nǹkan kan mọ́. Kò sí bó ṣe rẹwà tó, kò sí ní tá a fara rẹ̀ sí àsìn ọ́ ni. Kò sí bó ṣe lówó tó, á gbé ẹṣin ni. Kò sí bó ṣe kàǹkà tó tó nípò tó, á gbé ẹṣin ni. Kò sí bó ṣe nímọ̀ tó, kò sí ní tá a fara rẹ̀ sí, á gbé ẹṣin ni. Bá a ti mọ náà lélẹ̀, ẹja máa rántí ibi tá a lọ. Àgbáyé òun làlìjánnà, àgbáyé òun níná. Àwọn èèyàn náà sì lọ́lọ́run ó fi sí gbogbo ẹ̀. Nǹkan méjì náà la máa ṣe láyé. Alákọ̀ọ́kọ́ òun náà ní tá a bá àwọn ará ayé tí wọ́n ń ṣe ńgbà tá a dé, ó tún máa wá sí lọ lẹ́yìn ìwà ńgbà tá a bá sí láyé mọ́. Ẹ̀ ká jẹ, ká mu, ká lọ léèwé, ká lọ léiṣẹ́, ẹ̀ politics, àwọn aṣáájú, àwọn ọmọ ẹ̀yìn, ká ṣe bá a ṣe bá àwọn ará ayé náà nìyẹn. Àá fi wọn ẹlẹ́wọ̀n tó máa ṣe lọ bẹ́ẹ̀ lẹ́yìn wa. Ẹlẹ́ẹ̀kejì ní nǹkan ní àwa ṣe, nǹkan ní àwa ṣe gàgà òun lẹ́lẹ́kejì. Sẹ́ni gbogbo nta báwọn aráyé náà wá ṣeun, ìyẹn ni means of life.
Facilities of life. Ìntẹ́ni àwa ṣe òun gangan ni goal of life, the objectives of life itself. Ẹlòmíì ti wá dáyé tán, èyí tó jẹ́ means of life, òun ló sọ di kíni? Goals of life. Ìntàn wa ni ó wá ṣe, òun ò ṣe kíni? Yóò sọ fún yín pé òun ò ráyè. Ó ní kẹlòmíì ò wá kírun ní ẹ̀fà lẹ́ẹ̀ma bá wa ṣàdúrà kọ́lọ́n kò fi Ọlọ́run náà ní àráyè ni. Ó nífẹ̀ẹ́ ara rẹ̀. You are a raw material for the world. Raw material ni ẹ̀. Torí gbogbo tó kójọ sí wọn ló ní ni. Ìbáwọn tí ó jogún rẹ̀ ló ní. Your house will outlive you. Ẹ̀mí ilé èrè ogún ju ọ tó kọ́ ọ lọ. Ìbá ọ̀pọ̀lọpọ̀ alágbé family house dàgbà. Àwọn tí wọ́n gbé àwọn tán kọ́ àwọn dà. Èyí tí wọ́n náà ń kọjọ́ mélòó ló ń bẹ̀. Ìjọ kan bẹ̀ tó kú sínú ẹ̀ àbí kó lọ kó má wọnú ẹ̀, ń ò sì ní sin ọ́ sínú ẹ̀. Ilé ló ń gbé lónìí, ẹ̀yìn kúlé wọn ó sin ọ́ sí lọ́la. Ilé yẹn lè lo 1,000 years. Ìwọ ò sì lè lójú gbogbo ilé tó bá kọ́. Ọ lè má lójú 30 years, ó pẹ́ ju 30, 40 years nínú ẹ̀. Àwọn tí ó jogún rẹ̀ náà ni ẹ̀ ka Quran ni ẹ̀rí bọ́lá ń ṣe pín ogún wa ni. Nínú Suratul Nisa, Quran chapter 4, verse 11 àti 12 àti 178, Ọlọ́run wá pín gbogbo ogun kalẹ̀. Bí àtọ́ ọ̀dọ́ bá kú o, tó bá pé ìyàwó ló kọ́kọ́ kú, bí ọkọ ó ṣe jẹ́nu ogun rẹ̀ lélẹ́yìí, kálọ́kọ ló kọ́kọ́ kú, ntí ìyàwó jẹ́nu lélẹ́yìí, kání bàbá ló kọ́kọ́ kú, ntí àwọn ọmọ jẹ lélẹ́yìí, kálọ́mọ kú ló kọ́kọ́ kú, ntí bàbá àti ìyá tí wọ́n jẹ lára rẹ̀ lélẹ́yìí, àwọn brothers bí wọ́n ṣe pín titi wọn lélẹ́yìí. Bí gbogbo àṣejọ kó yìí, Ọlọ́run ti pín ogún wa. Àìtí ìkú ni ò jẹ́ káwọn èèyàn wa mú tí kálukú mú titi ẹ̀. Ọlọ́run ti pín. Àìtí ìkú kákàn kú ló kú kẹ́ni kálukú sì pín titi ẹ̀. Ó sunkún ọjọ́ díẹ̀ náà ló ti tàn náà nìyẹn. Níta torí ẹ̀ wáyé ẹ̀ mọ́jà gbàgbé ẹ̀. Ọlọ́run, àwa sin lọ́run láàyè ni. Àwa choose ibo la fẹ́ wọ̀ lọ́run. Ẹni tí ó wọ̀ náà, àyè tó ti choose ẹ̀ lélẹ́yìí. Ẹni tí ó sì wà lẹ́jẹ̀ náà, àyè tó ti choose ẹ̀ lélẹ́yìí. Kọ́lọ́mọjà sí náà. Àkọ́kọ́ ní tẹ́yìn ó fi wà lẹ́jẹ̀ náà, ọ̀nà ní kéèyàn jẹ́ mùsùlùmí. Ọ̀nà tágbà fi wà lẹ́jẹ̀ náà, ọ̀nà ní kéèyàn jẹ́ mùsùlùmí. Inú Al-Qur'an al-Karim, Ọlọ́run ní wa man yabtaghi ghayra al-islami dinan falan yuqbala minhu. Gbogbo ẹni tó bá sí ẹ̀sìn mi yàtọ̀ sí Islam, Ọlọ́run mi ò ní gbà lọ́wọ́ rẹ̀. Wa huwa fil akhirati minal khasirin. Ẹni ní o sì ṣòfò lọ́run. Quran 3 verse 85. Ọlọ́run ní gbogbo ẹni tó bá sí ẹ̀sìn míì tó bá wá bá wọn Ọlọ́run tó gbé ẹ̀sìn míì wá tí ì ṣe Islam, Ọlọ́run mi ní gbà lọ́wọ́ rẹ̀. Yóò sì ṣòfò lọ́run. Ànábì Isa alayhi salatu wa salam, Jesus Christ was a Muslim. He preached and taught Islam. That is why tá a fi láwọn Isa láàrin wa. Gbogbo àwọn Isa yẹn Jesus wà nù, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Torí pé àgbà Nábì Isa gbọ́, à ń jẹ́ orúkọ rẹ̀. Orúkọ rẹ̀ ní Arabic ní Isa, orúkọ rẹ̀ ní English ní Jesus. Mùsùlùmí ni. Ìyá rẹ̀ Mùsùlùmí ni. Àní Suratu Maryam nínú Quran, Quran chapter 19. Gbogbo àwọn ànábì Ọlọ́run tó lọ́run síwájú ànábì sallallahu alaihi wasallam, Mùsùlùmí ni wọ́n. Islam was not founded by Prophet Muhammad sallallahu alaihi wasallam. Allah himself is the founder of Islam. Prophet Muhammad was the last messenger of Islam. Òun lọ́lọ́run rán kányìn ní láti wá jíṣẹ́ Islam. Àkọ́kọ́ ní tó yóò fi ráàlì jẹ́ náà wọ́n náà ní kéèyàn jẹ́ Mùsùlùmí. Bí yóò bá gbé Islam bá wá gbéwájú Ọlọ́run, yóò lè ráàánú Ọlọ́run o. Ọlọ́run ní wala tamutunna illa wa antum muslimun. Ẹ má wàá bá mi o, àfi kẹ́ ẹ gbé Islam wá o. Ọlọ́run ló sọ bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, òun náà ni kéèyàn máa practice Islam láàfin ráàlì jẹ́ náà wọ̀. You have to practice it. Because ẹ lè pè yẹn ní tailor bí yóò bá máa tailoring kó sì máa practice yẹ. Ẹ lè pè yẹn ní engineer. You can't call anyone an engineer if he doesn't know engineering and practices it. You can't call anyone a lawyer if he doesn't know law, he doesn't practice it. So you can't be a Muslim if you don't know it and you don't practice it. Tó o bá máa ṣẹ̀sìn, o ò lè jẹ́ Mùsùlùmí. Ọlọ́ni wal asri, mo fi gba ayé bóra o. Innal insana lafi, ó gbọ́ mi ní òfò lọ́rọ́ wọn padà já sí. Òfò. Gbogbo ìyẹn pátá ọlọ́ni òfò lọ́rọ́ wọn padà já sí. Kí ni tó mú òfò? Gbogbo tó ń ṣe wàhálà fún láti jọ yìí. Jọ tó bá kú báyìí, wàá da gbogbo ẹ lẹ̀ ni. Gbogbo táìtù rẹ tó ti gbà, jọ tó bá kú báyìí, gbogbo ẹ̀ òfò ló já sí, kò wúlò fún ẹ, àwọn ọmọ rẹ ò lè lò ó. Gbogbo tó kójọ pátá, ilé tó kọ́ bá ṣe wọlé tóbi tó, bí mọ́tò ẹ bá ṣe wúlò tó, bó Òfò ní padà já torí pé kò lè wúlò, òun ò lè fowó sí ẹ́. Aṣọ tó wà lọ́rùn ẹ̀gán wọ́n tó bọ̀ kú náà ni wọ́n kàn fi léwúléwú kan báyìí funfun, wọ́n kàn fi bí ẹṣin. Òfò náà ni gbogbo padà já sí. Ìlà àwọn tọrọ wọn ò ní já sófò, àwọn tó ń bá níròyìn mẹ́rin lára wọn ni. Illa alladhina amanu, àwọn tó ń gbọ́ lọ́n gbọ́, wa amilu salihat, sáré ń ṣe kí ni? Olùsọ kí mo gbọ́ lọ́n gbọ́, òun á wà burúkú lára. Illa alladhina amanu wa amilu salihat, tá sì ń ṣiṣẹ́ rí. Watawasaw bil haqq, tí wọ́n ń fi òdodo gbara wọn níyànjú, òdodo náà ní alukur'an àti sunna. Watawasaw bis sabr, tá sì ń gbara wọn níyànjú láti ṣe sùúrù, torí tó àbá ní sùúrù àlérò Ọlọ́run ọba sìn. Láàbá ṣe sùúrù ó lè lálẹ́ jẹ́ náà wọ̀. Tó o bá lè ṣe sùúrù fẹ́ṣẹ̀, wàá padà wọ náà ni. O lè ṣe sùúrù kó o fi ẹ̀ṣẹ̀ lẹ̀, kó o ṣe sùúrù kó o farajìn fọlọ́run, èyí ó padà dánmọ́ náà ni. O lè lálẹ́ jẹ́ náà wọ̀ tó o bá ní sùúrù. Sùúrù ni. Ọlọ́ni gbogbo èèyàn pátá ọ̀rọ̀ wọn òfò ní òjà sí ẹ̀fẹ́ tó bá níròyìn mẹ́rin yìí lára lóku. Àfi kó máa practice Islam. Ẹlẹ́ẹ̀kẹta inú tó yóò fi rí àlìjánnà tó yóò fi rí wọ̀, òun náà ni kó defend Islam. Àkọ́kọ́ ni kó accept yẹ. Ẹlẹ́ẹ̀kejì ni kó ṣe kí ni o, òun practice yẹ. Ẹlẹ́ẹ̀kẹta òun ni kó ṣe kí ni, òun defend yẹ. Defense yẹn náà ń pè ní jihad. Àfi kó dáàbò bò. Ó dàbí kó kọ́lé ni, tó bá kọ́lé tán, ó ti gbó iṣẹ́, ó wá fi bá bọ̀ wáyà, ó wá fi gbogbo ẹ̀sìn òfin rọ kíkà rẹ̀, ó tó gba ọlọ́dẹ, ó tó fi CCTV, ó tó fi nítorí kíni kò lè dáàbò bò ó ti kọ́lé o. Torí pé ẹni tí ń lè ṣẹlẹ̀ sí ẹ, bẹ́ẹ̀ náà lẹni tí ń lè ṣẹlẹ̀ sí Islam wáyé. Shaitan amaha tó kọ sí bàbá wa anabi wa Adamu aleyhi salatu wa salam, Shaitan yóò tí ì kú. Ẹ wò bọ́lọ̀ yìí sọ̀rọ̀ fún anabi Adamu tó aleyhi salatu wa salam. Ọlọ́run sọ fún pé Ádámà, ọwọ́ mi mo fi dá ọ sọrí ni ìbílísù yìí, mọ́jọ sọ̀dọ̀ mọ̀nà o, mọ́jọ kó bẹ́ẹ̀ o, mọ́jọ léwà àtìyàwó rẹ̀ kó nù bí wàtẹ́ wáyé o. Tòun ti bọ́lọ̀ ti sọ fún un tó, ṣètọ́nù wá ọ̀nà kan àbọ̀nà kejì, ó mú un jẹ ntọ́lọ́ ní kó má ṣe kínní, kó má jẹ. Ó sì dèrò lẹ̀, ó padà tọrọ àforíjì, Ọlọ́run ṣàforíjì fún un. Igbó wa bá rí lé tó bá rí lé yìí ṣe fún bàbá wa ànábì Ádámà, ẹ̀yin tẹ́ ẹ̀tọ́ Ádámà ńkọ́, àwa tá àtọ́ Ádámà ńkọ́, kò sẹ́ni tí ṣètọ́nù lè lò. Wàláhì ṣètọ́nù lu ẹlòmíì báyìí bá ti sọ̀rọ̀ yìí. Gbogbo àwọn tó ń pààyàn nípa òpá yìí ń sìn, èṣù ló ń lò wọ́n, èṣù ló ń lò wọ́n. Ẹlòmíì náà wà ń bẹ, èṣù ló ń lò. Tí wọn náà bá jókòó tó ronú sọ àyè dáadáa, wàá rí i pé ìṣẹ̀mí tó ń lò yìí, wàláhì èṣù ní ń lò ọ́. Ó rí ọkàn rẹ fi ro dáadáa, kò sí wà dáadáa lọ́wọ́ rẹ̀, èrò rí ò dáa, ìròrí rí ò dáa, èṣù sì ń lò ẹ̀. Ẹ má jẹ́ kí ṣàìtọ́n kó bá wa o. Ọlọ́ni náà ṣàìtọ́n lakum aduwwun fattakhidhuhu aduwwa. Èṣù ọ̀tá yín ni o, ẹ mú lọ́tà, ṣùgbọ́n ẹ lè rí, ẹ lè rí. Gbogbo àtọ́ bá ti ń ṣe tí ó dùn mọ́ Ọlọ́run, ṣẹ̀tàn ló ń tẹ̀lé ńgbà náà. Gbogbo àtọ́ bá ti ń pílánì aburú, bí ó ṣe ba tẹnìkan jẹ́, bẹ́ẹ̀ ṣe ṣe aburú fáwọn ènìyàn, gbogbo àtọ́ bá ti jòkó tẹ̀ ń pílánì ẹ̀, ṣẹ̀tọ́nù wà pẹ̀lú ẹ̀ nígbà náà. Àfi ká ṣe jihad, ká gbá ṣàìtàn, ká bá a jà, àárí ìsùngbà bá a jà pé náà ò ní sì mí lọ́nà, mo rántí n tó ṣe fún bàá mi Ádámà, ò ní sì mí lọ́nà. Ká ṣe jihad nafs, ọkàn wa yìí, ká ṣe jihad ẹ̀, torí pọ́kàn a máa lẹ nígbà míì tá à ní fẹ́ ṣe, a máa ń tó yẹ ká ṣe ń dáadáa sì ní fẹ́ ṣe. Bó o bá ṣe jihad nafs, o ò lè rọ́lọ́wọ́n ọba sìn, àfi kó o ja ẹ̀mí ẹ lógun, kó o jẹrẹ ẹ nípa. Ṣé báwọn kan náà ń kírun wákàtí márààrún yìí, ó sì wá sọ̀rọ̀ fún mi. Jẹ́mi náà rọ́jú ìgbà mélòó ní fi kí i ìrun fájírì gbogbo ìṣẹ́jú 10 náà lọ. Mo ní ilé jí ní aago 6 tá a kírun fájírì, ká ní mítìn kan la ní, ká ní ká jí 5:30 máa lọ, ká ní bísínẹ́sì kan náà mo fẹ́ lọ pìrìsẹ́ǹtì níbì kan máa lọ. Kí ló dé tó lè kírun fún ìrun fájírì? Fáǹfààní ara rẹ̀ náà sì ni títí ẹ lélẹ́yìí. Gbogbo nǹkan yòókù tó ń ṣe fáyé yẹn, ayé lónìí. Ṣùgbẹ́sìn wo ni títí ẹ tó fẹ́ mú lọ, òun ni ó mú ọ̀rá lè jẹ́ náà wọ̀, òun ló fi gbádùn lọ́rùn. Jihadu nafs, àfi kó gbógun ti ọkàn ẹ. Ẹlẹ́ẹ̀kẹrin inú tá a fi rí àlejò náà wọ̀, òun náà ní kíni Ká ṣọ́ra fún àwọn silent destroyers of Islam. Silent destroyers of Islam. Àwọn nǹkan kan ń bẹ tó pamọ́ tó jẹ́ pé ó lè ba ẹ̀sìn, ó lè bà á jẹ́. Ó lè ba ẹ̀sìn, ó lè bà á jẹ́, ó sì pamọ́. Ààrẹ ní kéèyàn máa ṣe ẹbọ pẹ̀lú Ọlọ́run. Kéèyàn máa ṣe ẹbọ pẹ̀lú Ọlọ́run. Ọlọ́run inna Allaha la yaghfiru an yushraka bihi. Òun ò ní ṣàforíjì fún gbogbo ẹni tí ó bá lè ṣe ẹbọ pẹ̀lú òun Ọlọ́run. Wa yaghfiru ma duna dhalika liman yasha. Ẹni tó bá ṣe nǹkan míì tó yàtọ̀ sí ẹbọ, òun lè ṣàforíjì fún. Ṣùgbọ́n ẹni tó bá ṣe ẹbọ ṣírík tó fi wá bọ̀ òun Ọlọ́run tó kú lórí ẹbọ, kò sí ní tẹ́ ẹ lè ṣe fún, kò lè ráforíjì. Kò sí àdúrà tẹ́ ẹ lè ṣe fún, kò lè rí àforíjì. Ẹlòmíì wá ń ṣe ẹbọ nítorí pé àwọn wáyé, torí pé àwọn wá ipò, kò síbi tẹ́lòmíì ò ti wọ̀. Òun ti ń sin nǹkan míì lẹ́yìn Ọlọ́run. Òun forí kanlẹ̀ fún nǹkan míì lẹ́yìn Ọlọ́run. Wọ́n ní o pa nǹkan kan ẹ̀jẹ̀ rẹ̀ lẹ́ ní ìdìbẹ́ ṣe bẹ́ẹ̀ ṣe ilé, òun ṣe ètùtù. Síngbẹ́rẹ́ sí gbogbo ìgbàanú, gbogbo ọrùn báyìí ẹlòmíì sí gbogbo ẹrẹ sí eré ẹlòmíì ti fẹ́ lu níbi gbẹ́rẹ́. Ẹlòmíì gbogbo ìṣẹ̀mí rí ogun ni. Gbogbo àwọn ilé babaláwo tó ń lọ yẹn ẹbọ ni. O ò lè jẹ́ mùsùlùmí kó máa lọ lé babaláwo. O tún yọ lọ sí church. O ò lè jẹ́ mùsùlùmí kó máa yọ lọ sí church. O ò lẹ́sìn. Wàá pa àwọn sẹ̀lẹ̀ kan wá bọ́ ọ ṣe kìnìún kan wá sọ ṣàdúrà rárá. Àyípa ẹ̀sìn pọ̀.
This is an emergency. I sincerely apologize. If you are the owner of this car, Toyota Yaris GGE 113HM, Toyota Yaris GGE 113HM, somebody is really in distress. You need to move the car immediately, please. Toyota Yaris GGE 113HM.
O lè mọ lọ́dọ̀ babaláwo kò jẹ́ mùsùlùmí. Islam ò ṣe papọ̀ mọ́ nǹkan mi, tó bá jẹ́ Islam ó jẹ́ mùsùlùmí délẹ̀ ni. Kul ya ayyuhal kafirun la a'budu ma ntí wàá declare ni ẹ̀yin kèfèrí ntẹ́ ń sìn mi ò ní ṣe kí ni mi ní sìn. Tó bá jẹ́ pé mùsùlùmí lọ́wọ́ ní táwọn tọ̀hún náà ń sìn náà ó tún wá bá wọn ṣe ó sí Islam lakum dinukum waliyadin. Wọ́n nítorí pé oníṣòro ni chọ́ọ̀chì ló wá kàn. Ẹ̀dá kan wà láyé tí ò ní ṣòro rí. Téyì tí yóò jẹ́ àkọ́kọ́ ni àbí yóò jẹ́ the last one. Lé àwọn babaláwo wọn ni kò máa pa nǹkan kó lọ wá adìẹ funfun kan kó fi ra gbogbo ara ó bá ti du ẹ̀jẹ̀ rẹ̀ bí wàá ṣe lélẹ̀. Kìí ṣe lànà Islam, ẹbọ ṣíríkì nìyẹn. Wàá wọnú ilé rẹ̀ wàá so kìnìún kan mójú ọ̀nà oníkìnìún yẹn ní so ní protect yẹn ní protect inú ilé rẹ̀ òrì kan mọ́lẹ̀ olóòní sọ èyí tó so mójú ọ̀nà yẹn tó bá jábọ́ kí ló ṣe? Wàá tún mú wàá tún hàǹgì ẹ̀ padà. Ta ni ń sọ̀rọ̀ àwọn náà méjèèjì? Ó ti sọ ọ́ di dìndìnrín. Ìwọ ló ń sọ òun ò sọ. Lima ta'budu ma la yasma'u wala yubsiru wala yughni anka shay'a ntí ò rí ẹ tí yóò mọ̀ ó wọlé ní kó sálámà sí ẹ. Ìwọ ló ń sìn ẹbọ ni òòṣà ni. Lọ́pọ̀lọpọ̀ sí wa ń ṣe lélẹ̀. Àdúrà ni mùsùlùmí máa ń ṣe. A sì gbọ́kàn ká gbé ọlé Ọlọ́run. Ẹ má bá wọn lọlé ológun, ẹ má lọlé àwọn olóòṣà, ẹ má lọlé àwọn babaláwo, ẹ má lọ sí church. Kódà àwọn àfáà tán máa ń tẹ yẹ̀pẹ̀, ẹ má lọ wọn, torí pé nǹkan ṣe iṣẹ́ èṣù ni. Anabi sallallahu alayhi wa sallam ó ní man ata arrafan fasalahu an shay, ẹnikẹ́ni tó bá lọlé àwọn Yẹ̀mí wò ó wá béèrè nǹkan kan lọ́wọ́ wọn, ẹ̀dá kẹ́ bá ń yẹ̀ wò àwọn ọmọ yìí sì wọ́n lè fẹ́ra wọn, síra wọn papọ̀, ẹ bá ń wò Abdullahi àti Khadija tó fẹ́ fẹ́ra wọn yìí, síra wọn papọ̀, ẹ bá ń yẹ̀ wò. Ọ̀nà àjò tí mo fẹ́ ṣe yìí ẹ bá ń yẹ̀ sọ́nà dáa, bísínẹ́sì yìí ṣe yóò dáa, kí láyàn máa mi lọ́rùn, ẹ̀dá kẹ́ bá ń wò wò. Ó kàn lọ́ lè béèrè lásán. Ànábì fún 40 days Ọlọ́run ní gbàrún lọ́wọ́ rẹ̀. Ẹ̀sìn ẹ̀ tí ń bàjẹ́ nìyẹn, ìmòfin kásọ̀lá fún silent destroyers of the day. 40 days Ọlọ́run ní gbàrún lọ́wọ́ rẹ̀. Nígbà tó Ọlọ́run bá wá gbàrún lọ́wọ́ rẹ̀ kí wọ́n á lókùn tí ó gbà. Torí tí yóò bá nírun tó bá gbàwẹ̀ hunger strike ni. Ìwọ tó bá kírun tó bá lọ sí hajj tourism ni. Ó lọ́ màlúù ni. Gbogbo ẹ̀ tí ì bá kírun tó bá lọ sí hajj ìwọ kan lọ lè màlúù títí ẹni. Ìwọ tó bá sì kírun tó bá ń gbàwẹ̀ ó kàn fi bí para rẹ lásán ni. Ọlọ́run wa nígbà ọ̀run rẹ̀ 40 days torí pé olólè àwọn Yẹ̀mí wò. Yẹ̀pẹ̀ ní lò ní o, àtẹ́lẹwọ́ ní o, ìràwọ̀ ní o, omi ní o, 40 days Ọlọ́run nígbà ọ̀run lọ́wọ́ rẹ̀. Ibi tí sẹ́yìn burú dé torí kì í ṣe ìlànà Ìsìlámù nìyẹn. N ò rí nǹkan kan wọ́n kàn ń parọ́ ni, ìlànà èṣù ni. Àwọn silent destroyers of the day nílé yìí ẹja sọ̀rọ̀ fún. Lára ẹ̀ wọn náà ní ẹ̀ṣẹ̀. Ẹ̀ṣẹ̀ Ànábì sallallahu alayhi wa sallam.
Ànábì ń bá àwọn èèyàn sọ̀rọ̀ nígbà tó kírun fájìrì tán, ìrun àárọ̀ tán níjọ́ kan. Ó wá ń bí wọn pé sẹ́ni kankan nù yín lálàá? Ara ẹnìkan kò sọ ní ìsìn. Ànábì ní ṣùgbọ́n mo lálàá kan o. Àlá táwọn ànábì Ọlọ́run bá sì là, revelation ni. Ọlọ́run fi ti ń ṣẹlẹ̀ bí ó ti ń ṣẹlẹ̀ bó ti ń rí gangan, Ọlọ́run fi ń hàn wọ́n ni. Ànábì lálẹ́ àná, àlá tí mo láyè lágbára ntọ́lọ́run fi hàn mí nípa ti ń ṣẹlẹ̀ lọ́run ni o, níbodè bòde níbi tá à ń lọ lẹ́yìn àtàbà kú bíbí kó tó kan physical resurrection hereafter. Ìyẹn náà ń pè ní barsakh. Ẹlòmíì ti lò 50 years ní barsakh, ẹlòmíì ti lò 50,000 years ní barsakh, ẹlòmíì ti lò ogbon tó ti lò láyé yìí bóyá kò ju 50 years, bóyá kò ju 30 years lọ. Ipò tó wà bára rẹ̀ ní barsakh kó tó tiẹ̀ kan ọ̀run gangan bó bá ṣe gbáyé yìí ni. Ìrìn àjò wa gùn o, ẹ mẹ́jà sí rìn o. Ká lè jẹ́ náà ká gbé síwájú báyìí pé àwọn fẹ́ wà lè jẹ́ náà yìí nìṣẹ́ gbogbo tí ó bá gbà ní fún un. Ànábì ń gbà mọ́ wa lálà sallallahu alayhi wa sallam. Àwọn méjì kan wá bá mi, Malaika Jibril ni àti Mikael. Wọ́n wá ní dìde, bó ń ṣe wá dìde nìyẹn. Wọ́n wá mú un lọ sí òbòdè ọ̀run. Tẹ́lẹ̀ ogun tá à ń pè lọ́run yìí náà, wàláhì 2 seconds ò lè bọ́ sọ́run sí 2 seconds. Kẹ́mi kan kó ń bẹ̀ náà ni wọ́n ti bọ́ sí, wọ́n mọ̀ rí láìfù mi, wọ́n mọ̀ rí nǹkan mi tó yàtọ̀ sí ní táwọn yòókù ṣe kínni. Gẹ́gẹ́ bó jẹ́ pé àwọn àlejànú ń bẹ láyé tá a sì ní ṣe kínni, àlè rí wọn, àwọn sì ń ṣe kínni, àwọn rí wa. Gbogbo nǹkan pè lọ́rùn ìṣẹ́jú kan wà bọ́ bẹ́ẹ̀. Àwọn màláíkà làwọn máa ń bọ́ sínú ọ̀run, wọ́n sì tún bọ́ sínú ayé, wọ́n bọ́ sọ́run, wọ́n sì tún bọ́ sínú ayé. Ọlọ́run fún wọn lágbára bẹ́ẹ̀. Àwọn wá ní kí n máa nìṣó, mo wá ń tẹ̀lé wọn. Àwa débì kan, Ọlọ́run fẹ́ fi hàn mí tí ń ṣẹlẹ̀ sáwọn kan nù sàárè lẹ́yìn ikú. Àwa débì kan, a rí arákùnrin kan lẹ́lẹ̀ tí màláíkà kan dúró nígbèrè rẹ̀. Ó wá gbé òkúta, wọn fọ́ ọmọ lérí, ó ń fọ́ ọmọ lérí, òkúta àwọn tó jábọ́, yóò tún lọ síwájú, yóò wá gbé òkúta yẹn padà. Ìrì rẹ̀ tó ti fọ́ yẹn á ti padà sí bó ṣe rí, á tún máa tún fọ́ ọmọ lórí. Òun wá pariwo, òun ké pé ah ah, kí ló dé, kí ló ṣẹlẹ̀? Dákẹ́, ntọ́lẹ̀kẹ́ ò tí ì rí nǹkan kan. Àwọn wá déwájú, àwọn rí arákùnrin kan, màláyíkà kan gbé bí iron hook lọ́wọ́ báyìí tó fi ń ya ẹnu ẹ̀. Tó bá gbé sí lẹ́nu báyìí, á ya á dé ọrùn, á tún gbé sí nímú, á tún ya á dé ọrùn, á gbé sí lójú, á tún ya á dé ọrùn. Ẹ̀rù bà wọn pé ah, kí leléyìí? Ntọ́lẹ̀kẹ́ ò tí ì rí nǹkan kan nìṣó. Àwọn wá débì kan, wọ́n rí ààyè kan tó jẹ́ pé ìkòtò ńláńlá ní, wọ́n wá ń kó iná láti ìsàlẹ̀. Àwọn èèyàn kan wá wà nínú ìkòtò yẹn náà, ó dàbí oven, ọkùnrin àtobìnrin wọ́n wà naked, wọ́n ń ké. Òun wá ń béèrè pé ah, kí leléyìí? Ní ah, ò tí ì rí nǹkan kan nìṣó. Àtúnwá déwájú, wọn á rí ibì kan bí odò ni, ó dàbí odò ẹ̀jẹ̀, bí ẹ̀jẹ̀ báyìí ni. Wọ́n rá àwọn kan nínú odò yìí tán fẹ́ wá bó ṣe jáde kó nínú odò yẹn. Àwọn màláíkà kan sì wà lójú etí bèbí odò náà tí wọ́n kó òkúta dání. Bí ibà ti fẹ́ jáde nínú odò báyìí, yóò gbé rọ́ọ̀kì yẹn báyìí, máa lẹ́ẹ̀ máa ní ẹnu tó máa tún máa kí o tó máa tún padà sẹ́yìn. Ànábì wa kà àdìsí yẹn, wà kan gbóhùn tó ṣẹlẹ̀ lọ. Àdìsí samọ́rọ̀ bóńjú yóò ní gbogbo wa ní ká lọ wá. Àwọn ọmọ ànábì dálé Janna, ó lóun rí Ànábì Ibrahim aleyhi salatu wa salam. Àwọn gun òkè lọ, àwọn rí ìlú kan, ìlú ńlá ni tó jẹ́ pé gbogbo tí wọ́n fi kọ́ gold àti silver náà fi kọ́ city yẹn. Àwọn tó wá gòkè lọ, àwọn arí bíi palace white ni, bíi cloud, bíi ẹ̀sùjò. Àwọn sọ fún un pé ànábì, ayé rẹ nìyẹn, àlìjánnà, ìlú tí wọ́n máa gbé òní yẹn. Bóun ti rà àlìjánnà bẹ́ẹ̀, òní ẹ dákun, ẹ má jẹ́ kó ń padà sáyé mọ́. Wọ́n ní a ò tí ì kú àfi kó padà sáyé. Kò sí ẹni tó jẹ́ pé yóò kú, ànábì ló sọ bẹ́ẹ̀ sallallahu alaihi wasallam. Tó bá jẹ́ pé dáadáa ló bá pàdé níwájú Ọlọ́run, wàláhì kò ní wù ẹ́ kó padà sáyé yìí mọ́. Kò kàn wá ká kú ni. Ká ló bá dáadáa pàdé níwájú Ọlọ́run jọ tó bá kú, wàláhì kò sí tó fi àyè ṣe mọ́. Àwọn yẹn lè máa sunkún lẹ́yìn rẹ̀, ká máa dààmú ara wọn lẹ́yìn rẹ̀, ká máa ṣe gbogbo ẹ̀. Ṣùgbọ́n wọ ha ayé bye bye, kò sí tí mo fẹ́ fi ọ́ ṣe mọ́, yìí lọ́mọ́. Ká máa ní kó lọ, wọ́n ní yìí lọ́mọ́. Tó bá ti lè bá dáadáa pàdé níwájú Ọlọ́run, kọ́lọ́n kó jẹ́ bá dáadáa pàdé níwájú Ọlọ́run. Létà ni wọ́n sọ fún ànábì pẹ̀tọ̀ sallallahu alaihi wasallam. Sórí arákùnrin tó rí ńlẹ̀lẹ̀ tí wọ́n fi òkúta fọ́ orí rẹ̀ yẹn, eléyìí ti tiẹ̀ problem ẹ̀mí kan méjì náà ni. Àkọ́kọ́, kèé kírun ìrun wákàtí márààrún kèékì. Sọwárí kò wá rí kò ka kùránì kún kankan, kò sí kùránì gbèsè ayé rẹ̀, kò sí kùránì.
Wọn àti Kùránì ọ̀tá ni wọ́n, kì í sì kírun wákàtí márùn. Tọ́wálé ní ẹlẹ́ẹ̀kejì yẹn, àtúrọ́ tàbí olùbọ́nù, àgbákò rọ̀ ń bẹ lẹ́nu ẹ̀. Irọ́ ni ló fi gbé ayé, irọ́ ni máa ń pa fáwọn ènìyàn, irọ́ ni fi ń jẹun lára àwọn ènìyàn, ètí fi ń jẹ́ yanu sàárè nìyẹn. Tọ́wárí àwọn tó rí inú kòtò yẹn, lọ́kùnrin àtobìnrin táwọn naked yẹn, àwọn oníṣìnà lọ́kùnrin àti lóbìnrin nìyẹn. Àwọn oníṣìnà lọ́kùnrin, adulterers and adulteresses, àwọn lórí ń bẹ̀ yẹn. Gbogbo oníṣìnà ní girlfriend, ní side chicks, ní tí ń dúró de Ọlọ́run nìyẹn ni. Tó bá wù ọ́, jáwọ́. Tọ́wárí àwọn tó rí tí ń jáde tó wà nínú odò ẹ̀jẹ̀ tó fẹ́ jáde tí wọ́n ń lẹ̀ lókùúta lẹ́nu rẹ̀, gbogbo àwọn tá máa ń jẹ́ owó rìbá nìyẹn. Owó àràmù, owó rìbá, àwọn tá ń jẹ nìyẹn. Gbogbo ọ tó ń jẹ owó lówó, òun kówó ìjọba, òun kò jẹ, òun jẹ owó ìjọba, òun jẹ owó iléeṣẹ́, òun jẹ owó ẹgbẹ́, òun jẹ owó mọ́sálásí. Àṣepamọ́ ní bẹ lọ́dọ̀ Ọlọ́run, kò sáṣegbé. Òun sì pamọ́ ni. Àmọ́ ya'mal mithqala dharratin khayran, gbogbo ń tẹ́ ẹ bá ṣe ní dáadáa, Ọlọ́run ní kò sí bó ṣe kéré tó, ẹ bẹ́sẹ̀ lọ́dọ̀ mi. Àmọ́ ya'mal mithqala dharratin sharran yarahu, gbogbo ẹni tó bá sì ṣe nǹkan kan, kò sí ń tẹ́ ẹ ṣe tó bá yẹ pa burú ni, kò sí bó ṣe kéré tó, ẹ bá pàdé wájú òun Ọlọ́run. Àwọn tó máa ń jẹ owó ara mu nìyẹn. Àwọn silent destroyers of the day, àwọn nǹkan tó lè ba ẹ̀sìn wa jẹ́, tó lè ba spirituality wa jẹ́, tó lè dí wa lọ́wọ́ àlìjánnà rẹ̀ nìyẹn. Okùn méjì. Lára ń tá a ṣe tá a fi àlìjánnà wọ̀ fún ń tá a kàkálẹ̀ yìí, ó ní ẹni tawuba, kájẹ́ tí ó máa ṣe kí ni, tí ó máa tọrọ àforíjì. Ramadan ní ń bọ̀ yìí, opportunity ńláńlá mi Ọlọ́run tó fẹ́ fún wa yìí, kó tún fi sọ wá di mímọ́, kó fi tún wa ṣe. Ṣùgbọ́n Ramadan yìí, àfi kó o prepare fún, má gbé ẹ̀ṣẹ̀ yẹn wọnú Ramadan. Anabi sallallahu alayhi wa sallam ó ní inna Allaha farada alaykum siyama Ramadan, Ọlọ́run ti ṣe lọ́rọ̀ yẹn fún yín kẹ́ ẹ gbààwẹ̀ Ramadan. Wa sanantu lakum qiyama, èmi wá sí ní sunna kẹ́ ẹ kírun òru ní Ramadan yìí, tarawih. Faman samahu wa qamahu, ẹnikẹ́ni tó bá gbààwẹ̀ Ramadan tó gbà dáadáa, tó sì yan àwọn náfìlà o ní Ramadan yìí tó yan dáadáa, kharaja min dhunubihi kayawmi waladati ummuhu. Ìjọ tí ó bá jáde, ìjọ tí Ramadan tó bá parí báyìí, yóò jáde kúrò nínú ẹ̀ṣẹ̀ rẹ̀, yóò wá dà gẹ́gẹ́ bí ọmọ tuntun nígbà tí yóò dà gẹ́gẹ́ bí ọmọ tuntun tí ìyá rẹ̀ ẹ̀ṣẹ̀ bí, tí ò sí ẹ̀ṣẹ̀ kankan ní lọ́rùn rẹ̀. Ramadan ní ń bọ̀ yìí, kọ́lọ̀ kó kàwá kúnú àwọn tí ó lè gbà. Lára ń ta ní láti ṣe tá a fi ráyè jẹ́ náwọ̀, let's embrace our trials with courage and dignity. Trials of life. Sẹ́rí ká gbàwẹ̀, ká sunni, àwọn kan bẹ tọ́lọ̀ ní ká ṣe, ká má ṣe. Àwọn kankan wà ń bẹ tó jẹ́ pé bọ́lọ̀ ti da ayé ni, they are beyond our control. A lè control ẹ̀. Yóò máa ṣẹlẹ̀ sí wa láyé, à ní control lórí ẹ̀. Yóò kàn ṣẹlẹ̀ náà ni. Àfi kó gbáradì. Ẹ̀dá kan ò sí láyé tọ́lọ́run ò ní dánwò. Kò sí ẹ̀dá àwọn tí ò ní rí àdánwò títí ẹ̀. Kò sí. Ẹ̀ kàtà àwọn ànábì Ọlọ́run ni. Ebi àmọ́ ànábì Muhammad sallallahu alayhi wa sallam, gbogbo táwọn bá ní kò sọ̀rọ̀ nípa àdánwò ànábì, sóò lè sọ ni. Ṣùgbọ́n ṣe sùúrù o. Ó embrace the trial títí ẹ̀ with what? Courage and dignity. Ìwọ náà láti ṣe bẹ́ẹ̀. Be expecting it. Àdánwò tí ó gba ìmọ̀ lọ wa, kọ́lọ́mọ ṣe fẹ́ ní kọ̀ọ̀kan wa. Nínú Suratul Baqara ayah 214, Ọlọ́ni am hasibtum, ṣé àbí ẹ̀ ń rò ní an tadkhulul janna, ìpẹ́ wa wà lè janna, walamma ya'tikum, kò wá ní ṣẹlẹ̀ sí mathalu alladhina khalaw min qablikum, irun tó ṣẹlẹ̀ sáwọn tán ṣáájú yín. Ọlọ́run wa kàǹkà mẹ́ta, wọn ni massatihumul ba'sa wad-darra wa zulzilu, a fi ìnira òṣì a fi kàn wọ́n, a fi ìnira àárẹ̀ a fi ṣàdánwò fáwọn tán ṣáwájú yín, wa zulzilu, àmì wọn títì, wọ́n rí àdánwò lára àwọn ènìyàn, hatta yaqula Rasul, tó fi mú òjíṣẹ́ míì, walladhina amanu ma'a, àtàwọn mùmí tán bẹ pẹ̀lú ẹ̀ tó ń sọ pé àà mata nasrullah, ìgbà wo ni o Allah, ìgbà wo ni ìrànlọ́wọ́ rẹ̀ fẹ́ dé báyìí, wọ́n fẹ́ lè bọ́hùn. Ala inna nasrullahi qarib, Ọlọ́ni ìrànlọ́wọ́ mi súnmọ́, ìrànlọ́wọ́ mi súnmọ́.
Àwọn ànábì Ọlọ́run bá ń sọ, ẹ wo Suratul Anbiya, ìtàn àdánwò tó ń wọ Ọlọ́run ṣe tọ́lọ́run ṣe fáwọn ànábì Ọlọ́run olópọ̀jù ní Suratul Anbiya. Èyí tọ́lọ́run bá ń ṣe fún wẹ, sùúrù la fi ń gbáyé o, sùúrù lè yóò fi rálẹ̀ jẹ́ náà wọ o. Àdánwò yẹn Ọlọ́run máa fi ń ha ẹ̀ṣẹ̀ yẹn àdánù ni o, Ọlọ́run máa fi ń gbé yẹn ga ni o. Lókun ìgbà tó o bá ti jó ba ìmánì rẹ̀ jẹ́, o lè wà nínú òṣì, nínú àdánwò òṣì pé ah gbogbo ẹ̀ṣẹ̀ wa rí báyìí, ṣe sùúrù o. O lè wà nínú àdánwò àárẹ̀, kíní kan ṣe é tí wọ́n náà mọ̀ pé ah wàláhì ah kẹ́nu mi ò dùn pẹ̀lú kíní yìí, ọ̀kan fara dà náà ni máa fara dà o. Tó bá ti ṣe sùúrù pẹ̀lú Ọlọ́run, òun gbalada lórí ẹ̀ o. Kàfàrà ni àdánwò máa ń jẹ fún yàn. Tẹ́ni tí o bá ti ṣiṣẹ́, tó o bá ti fail, o fail nígbà tó bá ti ń ro ọ̀fi ọkàn rẹ run tí o dá ń pa Ọlọ́run pé ah Ọlọ́run ṣe wá ṣe báyìí fún mi. O fail tó bá jẹ́ pé ibi tí ò yẹ kó o lọ ńgbà tó wà nínú ṣòro, o lọ síbẹ̀. O fail tó bá jẹ́ pé nítorí ìṣòro rẹ ń lọ fi wá sí lọ́wọ́n ọba mọ́, o ti fail. Ẹ já ṣe sùúrù o, gbogbo tó bá ṣẹlẹ̀ sí wa láyé títí ò lè já kọ̀kọ́ o, kò sì lè já last one. Bọ́lọ̀ ti dáyé ni o, bọ́lọ̀ ti dáyé ni o. Ẹ mọ́ wájà gbàgbé àrántí Islam tá a fi rálẹ̀ jẹ́ náwọ̀ ó náà ní ká máa ní ká ní máa ń tà ń ṣe o. Ọ̀pọ̀lọpọ̀ wa ní máa ń tà ń ṣe o. Ìmọ̀ ṣe pàtàkì, ìmọ̀ ṣe pàtàkì. Bá a ṣe jòkó yìí sí ẹlòmíì ọmọ tó máa subhana rabbiyal azim tí ń wí tó bá rúkú, ọ̀gọ̀ọ̀rọ̀ wa ni ò mọ̀. Ẹlòmíì ọmọ tó máa tahiyatu lillahi látijọ́ yìí tí ń kírun, kódà ẹlòmíì ọmọ tó máa fati àti fi ń kírun látijọ́ yìí. Ìyẹn ó sì lè máa ṣe nǹkan tí ò ní ò ní mà. Ìmọ̀ yẹn ṣe pàtàkì. Ètò wa jẹ́ ìpìlẹ̀ ìmọ̀ náà ní Al-Qur'an al-Karim. Gbogbo wa ká máa Qur'an ká sì máa kà á. Bẹ́ẹ̀ náà wà ní ká jẹ́ ní tí ó máa ṣe àdúrà lọ́pọ̀lọpọ̀, torí pé gbogbo tá à ń sọ yìí, Ọlọ́run ọba ló lè jẹ́ kó rọrùn fún yàn. Ọlọ́run ní máa jẹ́ kí nǹkan rọrùn fún yàn. Wa ma tashahuna illa an yasha Allahu rabbul alamin. Ọlọ́run ní kò sí tẹ́ bá fẹ́ nǹkan, òun Ọlọ́run ọba ló lè jẹ́ kó ṣeé ṣe tí ó fi ṣeé ṣe fún yín, àfi ká máa bẹ Ọlọ́run. Anabi sallallahu alayhi wa sallam ó ní idha tashahada ahadukum, tẹ́ni ọ̀kan yín bá parí àtàyà rẹ̀, falyata'awwadh billahi min arba, ẹ̀tọ́ ọ̀dọ̀ Ọlọ́run kó sọ yín níbi nǹkan mẹ́rin. Ẹ sọ pé Allahumma inni a'udhu bika min adhabi qabri wa min adhabi Jahannam wa min fitnatil mahya wal mamat wa min fitnatil masihi. Ọlọ́run ò má jẹ́ ń jẹ̀yà nù sáré, Ọlọ́run má jẹ́ ń wọ jahannama, fìtínà ayé àyètọ̀run Ọlọ́run sọ mi ń bẹ̀. Ọlọ́run masihi dajjal fìtínà rẹ̀ Ọlọ́run sọ mi níbẹ̀. Ó dá mi lójú, èèyàn lè máa ní èèyàn ní máa ṣeré ní gbogbo ìrun kíyàn tó wá jẹ́ ìyanu sáré, èèyàn ní máa ṣeré ní gbogbo ìgbà kíyàn tó wá wọnà Ọlọ́run. Ẹ̀já gbìyànjú àti máa ṣe àdúrà púpọ̀ kọ́lọ́n kò sí wa lọ́mọ àlìjánná. Kí n tó wá parí, ọ̀rọ̀ sàárà ṣe pàtàkì púpọ̀, charity. Inú tíyẹn sáré máa fi ń rí ojú rere Ọlọ́run ni. Inú tíyẹn sáré máa fi ń rí ojú rere Ọlọ́run ni, òní kíyàn jẹ́ ẹni tí ó máa tọrọ, ẹni tí ó máa tọrẹ, kíyàn máa ṣe ahun. Nígbà tó lọ sọ̀rọ̀ àwọn kan ní Al-Qur'an Al-Karim nínú Suratul Munafiqun àti Suratul Mu'minun, Ọlọ́run nígbà tí kú wá dé bá wọn, Ọlọ́run lawla akhartani ila ajalin qarib, ikú lédè yìí Ọlọ́run dákun fún mi ní táìmù díẹ̀ sí, dákun fún mi ní táìmù díẹ̀ sí. Kí Ọlọ́run wá sọ lẹ́yìn rẹ̀, ó ní kíni? Fa asaddaqa, kí n sáré sí sàárà kódà bó bá ma díẹ̀, wa akun mina salihin, sàárà. Ntó kọ́kọ́ wá sọ́kàn rẹ̀ nígbà tó fẹ́ kú láyé, ó ní kíni? Kí n lọ tọrẹ. Ìtọrẹ ó ṣe pàtàkì púpọ̀. Káyọ̀ zakati wa, gbogbo wa tá a lágbọ̀ọ́yé zakati, ẹja wà àgbọ̀ọ́yé rẹ̀. Àwọn mẹ̀kúnnù ẹ má jẹ́ kí ìyà jẹ wọ́n. Ọlọ́run máa fi ṣàánú yẹn ni. Ọlọ́run máa fi ṣàánú yẹn ni. Abu Hanifa wọn níjọ́ kan ó lálàá, arákùnrin kan wà tó jẹ́ pé ibi ẹnìyẹn ó máa ń mutí, wọ́n ti wá sọ fún Abu Hanifa ti bá a sọ̀rọ̀. Nígbà wá kú, Abu Hanifa lóun ò ní kírun sí i la, torí pé lóun máa kírun lóòótọ́ máa ń ṣe gbà, ṣùgbọ́n ọtí sì wà nù sẹ̀mí rẹ̀, òun fẹ́ fi kọ́ àwọn mùsùlùmí yòókù lẹ́kọ̀ọ́ ni, òun ò ní kírun sí i la. Abu Hanifa wá lálàá pé òun rí arákùnrin yìí, condition tó wá bá condition tó dáa ni. Abu Hanifa wọn bí pé gbọ́dọ̀ Ọlọ́run ọba ṣe ṣe é lọ́rùn, wọ́n ní AlhamduliLlahi alladhi lam yaj'al jannati fi yadi Abi Hanifa. Mo sá dúpẹ́ fọlọ́ndé tí ò fi àlìjánná mi tí ò fi sọ́wọ́ Abu Hanifa. Tó bá fi sọ́wọ́ Abu Hanifa ní wọ àlìjánná yìí. Ó wá jí, ó wà lọ́lẹ̀ ìyàwó rẹ̀ pé ẹgbẹ́ kan lágbájá bóun àlátò ńlá ń pọ̀ ọkọ rẹ̀ ní eléyìí nǹkan kí ló ṣẹlẹ̀? Irú yẹn tẹ́ ẹ mọ́kọ náà ni bó ṣe rí náà lè ṣe máa yẹn, ṣùgbọ́n nǹkan kan bẹ tó ń mọ̀ nípa rẹ̀.
Ló bá di ọjọ́ alẹ́ jímọ̀, ọjọ́ alámísì lálẹ́ jímọ̀, a máa ń dáná every week ló máa ń ṣe kinní ẹ̀. Gbogbo àwọn tó wá jẹ́ ọmọ òrukàn àti àwọn opó ládùúgbò yóò wá máa wá wọn lọ ní kọ́ọ̀rọ̀ tẹ́nìkan kan ò ní mọ̀ nípa rẹ̀. Ní kọ́ọ̀rọ̀ tẹ́nìkan kan ò ní mọ̀ nípa rẹ̀, yóò máa wá fún wọn lóúnjẹ, yóò máa ń ṣàánú àwọn ọmọ òrukàn, yóò máa ń ṣàánú àwọn opó. Yóò máa wá sọ fún àwọn ọmọ òrukàn yìí pé ẹ máa tọrọ fún ọ̀nkù yín pé Ọlọ́run lè ṣàánú ẹ̀. Ẹ máa tọrọ fún ọ̀nkù yín, ẹni pé yín fún òun ara, ẹ máa sọ̀rọ̀, ẹ sáà máa sọ pé Ọlọ́run kó ṣàánú òun. Òun máa pè ní Abu Hanifa ní bóyá ara ń tọ́lọ̀ fi ṣàánú ẹ̀ náà lélẹ̀. Sàárà àkọ̀rọ̀ ní máa pa ìbínú Ọlọ́run ni. Sàárà àkọ̀rọ̀ ní máa lé ìbínú Ọlọ́run jìnnà síyàn ni, ní máa lé yàn kó ń bínà ni, máa sọ yàn bínà ni. Ẹja ṣe ní tí yóò máa tọrẹ púpọ̀. Kò í ṣe pé kó pọ̀ gangan, kó pọ̀ ni, but ká tiẹ̀ fi sọ́kàn pé mo láàánú mẹ̀kúnnù, mo ṣe kí ni o, mo ní i lójú. Èyí tó ló mi fi ń wé sí owó lórí pátì lórí pé ẹja rántí àwọn tálíkà, èèyàn máa ń gbéyàn yára súnmọ́ Ọlọ́run ọba ni. Èyí tá a lè fi náfìlà ń gbà mí, tá a lè bi, tá a lè fi dé nígbà míì, ìmọ̀ àtọ́rí àánú aṣekínni àyàrá gbéyàn dé bẹ́ẹ̀. Àfijọ́ kan Ọlọ́run bí Ọlọ́run, èyí tá a rí kọ́lọ́run kò fi ṣe wá láǹfààní. Ọlọ́run kò ṣe wá lọ́mọ àlìjánnà o. Ọlọ́run kò ṣe wá lọ́mọ àlìjánnà o. Ọlọ́run kò ṣe wá lọ́mọ àlìjánnà o. Ọlọ́run kò má ṣe wá lọ́mọ àná. May Allah be with us. Finally, Your Excellency, I was told to summarize what I said in few minutes, so just two or three. We discussed Jannah, how to go there. May Allah Azza wa Jalla take us to Jannah. We started by saying that Rabbana atina fid dunya is our dua. As Muslims, we ask Allah to grant us the good of this world and the good of hereafter, and to safeguard us from the punishment of hellfire. To go to Jannah, the first thing one needs to do is to accept Islam. Without Islam, nobody goes to Jannah. And all the prophets who came before Prophet Muhammad sallallahu alaihi wasallam were all Muslims. They preached Islam and they taught Islam. The second one is you practice Islam. You can't say that you are a Muslim if you don't practice it. With Allah, there is no unconditional love. May Allah should just love me. Sometimes when a woman comes to me and says, my husband doesn't love me, I ask her, are you lovable? So what do you think you have in you that will make your husband to love you? There is no unconditional love. You have to deserve it. So you have to, for you to deserve Jannah, you have to do what? You have to work for it. Then we mentioned that you have to defend that Islam. Defending it by protecting ourselves, from the evils of Shaitan who may mislead us. We defend it by defending, protecting ourselves, abstaining from sins. And also we emphasize the importance of charity and also the importance of making dua, because it is Allah who can actually make everything easy. May Allah make the way to Jannah easy for us. May Allah accept our ibadah. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. سبحانك اللهم ربنا بحمدك، أشهد أن لا إله إلا أنت، أستغفرك وأتوب إليك. والسلام عليكم ورحمة الله.